A tún ń tẹ̀síwájú nípa ẹ̀kọ́ tí à ń bá lọ lẹ́yìn ayé búburú yìí, lẹ́yìn ayé òkùnkùn yìí, ògo àìlópin ń bẹ àti ìlú ayọ̀ tí kìí tán, tójú ẹ̀dá kò rí, ìlú ẹwà ojú wa ní wò ọ́. Àwa rídìí ìyẹn ni pé títí a fi di dárí ayọ̀ rẹ, títí a fi rí ayọ̀ rẹ, ọkàn wa ìbá ti fẹ́ tó láti fàyè sílẹ̀. Àìsàn ohun ìrora kò débẹ̀, ìbànújẹ́ kò sí níbẹ̀, ìlera ni lọ́jọ́ gbogbo, adùn tí kò lópin ni, òru kò sí nínú ìlú wọn ni, ọ̀sán ni títí láéláé. Ẹ̀ṣẹ̀ orísun ègbé wa kò lè wọ ibẹ̀ títí. Ha! Kírètí ọ̀run wa yìí mú ọkàn wa gbóná, kí gbàgbọ́ àtìfẹ́ wa ńlá yìí mérò wa lọ sókè. Olúwa aláàánú, ṣe wá yẹ fún àgbàlá ọ̀run, sì sọ fọ́kàn wa kó dìde, kó dàpọ̀ mọ́ àwọn tọ̀run. Àwọn nǹkan tí à ń sọ wọ̀nyí, ó ń sọ nípa bí ayé ṣe rí. Ayé tí a wà nínú rẹ̀, ó jẹ́ ayé búburú. Ayé tí a wà nínú rẹ̀, ó jẹ́ ayé òkùnkùn. Ṣùgbọ́n síbẹ̀, Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ fún wa. Lónìí, à ń bá wa sọ̀rọ̀ nípa ìpè àti ìpèsè Olúwa láti dé ọ̀run rere. Ìpè àti ìpèsè Olúwa láti dé ọ̀run rere. Nínú ìwé Àìsáyà orí 60 ẹsẹ̀ 2, nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ. Ìyẹn ni pé àwọn tó bá wà ní ìhà tOlúwa, nítòótọ́ lòkùnkùn wà nínú ayé, nítòótọ́ lòkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n torí pé Jésù jẹ́ ìmọ́lẹ̀ ayé, á jẹ́ ìmọ́lẹ̀ fún wa. Àwa tí a bá tẹ̀lé lẹ́yìn, àwa tí a gbà á gbọ́, ìmọ́lẹ̀ ni Jésù yóò sì máa mọ́ láàrin, á máa mọ́lẹ̀ láàrin òkùnkùn ayé. Ní ìwé mọ́ fi sọ fún wa pé ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ nínú òkùnkùn, òkùnkùn kan ò sì lè borí rẹ̀, nítorí pé a ti ń tẹ̀lé Olúwa lẹ́yìn. Ipa mẹ́ta la pín ìwàásù yìí sí. Àkọ́kọ́, ìpè Olúwa sí ìlú ọ̀run rere. Ìpè Olúwa sí ìlú ọ̀run rere. Olúwa ń pe olúkúlùkù ènìyàn sí ìlú ọ̀run rere. Ó ń pè wá kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ó ń pè wá kúrò nínú ayé yìí sí ayé tó ń bọ̀. Ayé yìí kò lọ títí, ó máa wá sópin. Ó pè wá kúrò nínú ayé ìrumi ayé yìí láti lọ sí ayérayé. Èkejì, ìpèsè Olúwa láti lọ sí ọ̀run rere. Ọlọ́run tó ń pè wá, Olúwa tó ń pè wá, ó ti pèsè tá a nílò sílẹ̀. Ó ti pèsè gbogbo tá a máa nílò sílẹ̀ tá a fi dé ìlú ọ̀run rere. Nígbà tá a bá jẹ́ ìpè rẹ̀, tá a bá gba ìpè rẹ̀ gbọ́, tó bá wá sọ̀dọ̀ rẹ̀, wàá bẹ̀rẹ̀ sí jẹ́ àǹfààní, wàá bẹ̀rẹ̀ sí rí ohun gbogbo tó ti pèsè sílẹ̀ fún wa láti dé ìlú ọ̀run rere. Ní ìparí, ìpinnu olóríjorí láti dé ọ̀run rere. Pẹ̀lú ìpè, pẹ̀lú ìpèsè Olúwa, olóríjorí láti pinnu. Ìpinnu wa ló máa gbé adébi tá a bá fẹ́. Wọ́n sọ fún wa pé ìpinnu rẹ ló máa sọ àtúbọ̀tán ayé rẹ. Àwọn eléèbó ń pè ní decision determine destination. Ìyẹn ni pé ibi tó máa lọ ayérayé, ìpinnu rẹ ló máa sọ ọ́. Ìpinnu olóríjorí láti dé ọ̀run rere. Oníkálukú láti pinnu rẹ̀ pé òun fẹ́ lọ sọ́run rere, tó pé ayé yìí kò ní fẹ́ gbà ọ́ láàyè. Ìwọ ló pinnu pé mò ń lọ sílùú ọ̀run rere. Ẹ jẹ́ ká wo ipa àkọ́kọ́. Ní ipa àkọ́kọ́, ìpè Olúwa sí ìlú ọ̀run rere. Olúwa ń pe gbogbo mọ̀túmọ̀wà, gbogbo ènìyàn lolúwa ń pè lákòókò yìí. Nínú ìwé Òwe orí 8, mo kà láti ẹsẹ̀ 1 dé ìkẹrin rẹ̀. Ìwé Òwe orí 8, mo fẹ́ kà láti ẹsẹ̀ 1 dé ìkẹrin rẹ̀. Ó kà báyìí pé ọgbọ́n kò wá ń kígbe bí?
Òye kò wá gbé ohùn rẹ̀ sókè bí? Ó dúró ní orí ibi gíga wọn nì lẹ́bàá ọ̀nà, níbi ipa ọ̀nà wọn nì. Ó ń ké lí ẹnu ọ̀nà àti ní ibodè ìlú láti àti wọ ojú ilẹ̀kùn. Ẹ̀yin ènìyàn lí èmi ń pè é, ohùn mi sì kọ sí àwọn ọmọ ènìyàn. Gbà tí Jésù wá sí ayé yìí, ó fi ìpè síta pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí. Ìpè Olúwa nìyí. Gbà tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìránṣẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí káàkiri. Gbà tá a wo Mátíù orí 4 ẹsẹ̀ 18, Mátíù orí 4 ẹsẹ̀ 18, ó kà báyìí wípé ó ní nígbà tí Jésù sì rìn létí òkun Gálílì, ó rí àwọn arákùnrin méjì, Símónì ẹni tó ń pè ní Pétérù àti Áńdérù arákùnrin rẹ̀. Wọ́n ń sọ àwọn wọn sínú òkun nítorí wọ́n jẹ́ apẹja. Ó sì wí fún wọn pé ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ yín di apẹja èèyàn. Ó pè wọ́n. Ní ẹsẹ̀ 20 rẹ̀, wọ́n sì fi àwọn wọn sílẹ̀ lójú kan náà, wọ́n tọ̀ ọ́ lẹ́yìn. Yẹn ni pé bí Olúwa ṣe ń pè ọ́ nípa ìwàásù rere, gbọ́ràn kó o sì fi gbogbo nǹkan tó ń dí ọ lọ́wọ́ sílẹ̀. Àwọn nǹkan tó rí bí ìgbádùn ayé, àwọn nǹkan tó kà sí ìgbádùn ayé, ìyẹn máa wá sópin. Tó bá jẹ́ pé lọ́jọ́ yẹn Pétérù àti Áńdérù wọ́n sọ pé à ká fi àwọn wa sílẹ̀, a ò lè fìyẹn sílẹ̀ o, a ò lè fìyẹn sílẹ̀ o. Ohun gbogbo tí Ọlọ́run ṣe fún wọn ìbá ti ṣe é, ṣùgbọ́n wọ́n gbọ́ràn, wọ́n fi àwọn wọn sílẹ̀ lójú kan náà, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Bí ó sì ti tibẹ̀ lọ síwájú, ó rí àwọn arákùnrin méjì ẹlòmíràn, Jákọ́bù àti Sébé ọmọ Sébédè àti Jòhánà arákùnrin rẹ̀ nínú ọkọ̀ pẹ̀lú Sébédè bàbá wọn. Wọ́n ń di àwọn wọn, ó sì pè wọ́n. Lójú kan náà wọ́n fi ọkọ̀ àti bàbá wọn sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Ohun tí a rí nígbà yìí ni pé nígbà tí Jésù pè wọ́n, wọ́n gbọ́ràn, wọ́n gbàgbọ́, wọ́n sì gbé ìgbésẹ̀, wọ́n tẹ̀lé lẹ́yìn. Ohun kan náà lọ́lọ́run sọ fún ẹ lénìí. Olúwa ń pè ọ́ nípa ìwàásù rere tó ń gbọ́ yìí. Jésù ń pè ọ́ sí ìrònú pìwàdà pé kó wá tẹ̀lé òun lẹ́yìn, kó o kúrò láti máa tẹ̀lé ayé lẹ́yìn, kó o kúrò lẹ́yìn Sátánì láti máa tẹ̀ Sátánì lẹ́yìn mọ́, láti máa tẹ̀lé Èṣù lẹ́yìn mọ́, wá tẹ̀lé òun ìmọ́lẹ̀ ayé lẹ́yìn. Àbájáde ìgbọràn wọn ló wà ní ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 14. Bíbélì wípé ní Jerusalem tọ̀run tá à ń lọ yẹn, orúkọ àwọn àpésẹ́lì 12 ló wà lẹ́nu bodè yẹn, ló wà lára ìgànná yẹn, lára ògiri Jerusalem tuntun yẹn. Torí pé jọ́ tí ó pè wọ́n, wọ́n gbọ́ràn, wọ́n fi àwọn wọn sílẹ̀. Kí làwọn tiẹ̀ lénìí? Kí làwọn tí wọn náà ó fi sílẹ̀ lénìí? Ó lè ṣe àwọn ẹ̀ṣẹ̀, iṣẹ́ ara, iṣẹ́ ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé rẹ ló fi sílẹ̀. Pàtó bá ti fi sílẹ̀, ó gbọ́ràn nìyẹn. Nígbà tó Olúwa pè wọ́n, wọ́n jẹ́ ìpè Olúwa. Olúwa sì gbà wọ́n là, wọ́n gbọ́ràn, wọ́n rí gbàlà. Ó pè wọ́n láti tẹ̀lé òun lẹ́yìn, wọ́n sì tẹ̀lé e. Ó pè wọ́n sí ìrònúpìwàdà, wọ́n sì ronúpìwàdà. Gẹ́gẹ́ bá a ti kàánú Máàkù orí 1 ẹsẹ̀ 15 wípé Jésù sì ó sì wẹ̀rẹ̀ sí wàásù wípé àkókò náà dé, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ó pè wọ́n, wọ́n ronúpìwàdà, wọ́n gba ìhìnrere gbọ́, wọ́n sì tẹ̀lé lẹ́yìn. Ó kan náà lọ́lọ́run ṣe fún ẹ lénìí. Ó kan lọ́lọ́run ṣe fún gbogbo ènìyàn pé ẹ gbọ́ ìhìnrere yìí kẹ́ ẹ sì yí padà. Tẹ̀lé ìlànà tí Ọlọ́run pè é sí, tẹ̀lé Jésù Kristi lẹ́yìn, òun ni ìmọ́lẹ̀ ayé. Òkùnkùn bo ayé, òkùnkùn biribiri bo àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ tó bá ń tẹ̀lé Jésù lẹ́yìn yóò ní ìmọ́lẹ̀. Nítòótọ́ láyé burú, nítòótọ́ lòkùnkùn wà nínú ayé, ṣùgbọ́n àwọn tó bá ń tẹ̀lé ìmọ́lẹ̀ lẹ́yìn, àwọn pẹ̀lú ò ní ìmọ́lẹ̀. Ipa ìkejì, ìpèsè Olúwa láti lọ sí ọ̀run rere. Kí ni ìpèsè Olúwa fáwọn tó bá tẹ̀lé lẹ́yìn? Kí ni ìpèsè Olúwa fáwọn tó bá gbọ́ràn? Kí Kí ni ìpèsè Olúwa fún àwọn tó bá ronúpìwàdà tán, ronúpìwàdà tán, fi ohun ayé sílẹ̀ tán, wá ń tọ Kristi lẹ́yìn? Kí ni ìpèsè Olúwa? Lúùkù orí 14, ẹ jẹ́ á wo Lúùkù orí 14 ẹsẹ̀ 17. Ó sì rán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní wákàtí àsè alẹ́ láti sọ fún àwọn tí a pè wípé, ẹ wá, nítorí ohun gbogbo ti ṣe tán. Olúwa ti pèsè ohun gbogbo sílẹ̀, ohun gbogbo ti ṣe tán, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ó ti pèsè ìgbàlà sílẹ̀, ó pèsè ìdáríjì ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó pèsè ìdáláre sílẹ̀, ó ti so ohun gbogbo láṣẹ pé. Nígbà tí Jésù rí i pé òun ti parí ohun gbogbo, wọ́n wá fi ọtí kíkan fún un, ó wá gbà, ó wá mú, ó wá ké wípé ó parí. Ó sì tẹríba lórí igi àgbélébùú, ó sì jẹ́wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Yẹn ni pé iṣẹ́ ìgbàlà rẹ, iṣẹ́ ìgbàlà mi ti parí, iṣẹ́ ìdáǹdè rẹ ti parí, iṣẹ́ ìdáǹdè mi ti parí, iṣẹ́ ìràpadà mi ti parí, ìtìràpadà rẹ ti parí. Gbogbo iṣẹ́ tí Olúwa wá ṣe láyé, ó ti parí iṣẹ́ náà. Ìwọ ni kó o pinnu láti wá gba oore ọ̀fẹ́ yìí. Ìpèsè Olúwa fún gbogbo ènìyàn, kì í ṣe nípa agbára rẹ ló máa lọ mú ọ dé ọ̀run rere, kì í ṣe nípa ọgbọ́n rẹ, kì í ṣe nípa ìgbìyànjú rẹ, kì í ṣe nípa òdodo ara rẹ, kì í ṣe nípa iṣẹ́ rere rẹ. Gbogbo ìgbìyànjú rẹ kò tó. Nítorí náà Jésù ti pèsè ohun gbogbo sílẹ̀, ló sọ pé ẹ wá sọ́dọ̀ mi, ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, èmi kì yóò tàánù. Bó tilẹ̀ kó rí, bó tilẹ̀ kó jinlẹ̀ nínú ẹ̀ṣẹ̀ tó ń rò pé òun ò lè fẹsẹ̀ sílẹ̀, ah, bó mo sì fẹ́ fìyí sílẹ̀, ṣé mo sì lè fẹsẹ̀ sílẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, àwọn tó dẹ́ṣẹ̀ ju tìrẹ lọ, wọ́n ti fi sílẹ̀. Àwa pẹ̀lú jẹ́lẹ́ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n a fi sílẹ̀ nípa oore ọ̀fẹ́, torí oore ọ̀fẹ́ lọ́n tó mú gbàlà wá, ó ti fara hàn gbogbo ènìyàn ní gbogbo orílẹ̀-èdè. Ó ń kọ́ wa pé ká sẹ́ ìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ká sì máa wà láìrékọjá láti tẹ́ Ọlọ́run lọ́rùn nínú ayé ìsinsìnyí. Oore ọ̀fẹ́ ló gbà wá là, kì í ṣe nípa iṣẹ́. Kẹ́nikẹ́ni kó má bàa sakọ níwájú ẹnikẹ́ni, kẹ́nikẹ́ni kó má bàa ṣògo. Gbogbo ìyípadà ọkàn wa, oore ọ̀fẹ́ tá a rí gbà lénìí, ó jẹ́ nípa iṣẹ́ tí Jésù ṣe ní Calvary. Ìpèsè Olúwa dó lórí iṣẹ́ tí Jésù ṣe ní Calvary fún wa nípasẹ̀ ikú rẹ̀. Ó kú lórí igi àgbélébùú, wákàtí 6 ló lò lórí igi àgbélébùú. Ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórí igi àgbélébùú, a nà lẹ́gba 39. Ó fẹ̀jẹ̀ rẹ̀ ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa àti gbogbo aráyé pẹ̀lú. Ó mú oore ọ̀fẹ́ wá fún wa láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀, láti borí ẹ̀ṣẹ̀. Ó fún wa ní ìṣẹ́gun lórí Sátánì, ó fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. A rí àánú gbà, a rí oore ọ̀fẹ́ gbà, nítorí pé kì í ṣe nípa ipá wa. Nínú Róòmù orí 3, ìwé Róòmù orí 3, awọ ẹsẹ̀ 24, ó kà báyìí wípé àwọn tí à ń dá láre lọ́fẹ̀ẹ́, àwọn tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáríjì, ìràpadà, ìdáǹdè tó wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run, láti fi òdodo rẹ̀ hàn ní ìgbà ìsinsìnyí, kí ó lè jẹ́ olódodo àti olùdáre ẹni tó gba Jésù gbọ́. Ní kété tó bá gba Jésù gbọ́, a dá ọ láre. Ní kété tó bá gba Jésù gbọ́, tó ronú pìwàdà, a ó dá ọ láre. Ìdáláre tó ò tí ì rí gbà láti ọdún yìí, ìdáláre tí ẹ̀sìn ò fún ẹ, ìdáláre tójú sí ẹ̀sìn ò fún ẹ, ìdáláre tó jẹ́ pé òdodo ara rẹ ò fi lé ẹ lọ́wọ́, ìdáláre tó jẹ́ pé iṣẹ́ ẹnu rere tó ń ṣe tí ò fi lé ẹ lọ́wọ́, tó ò ní ìdáláre, tí ìdálẹ́bi sì wà lọ́kàn rẹ, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Nítorí náà ó ní ìdáláre lọ́fẹ̀ẹ́, ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́fẹ̀ẹ́, ó ní ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ lọ́fẹ̀ẹ́, tó pé Jésù wípé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Kí ló fẹ́ mẹ́ṣẹ̀ rẹ kúrò? Kí ló fẹ́ mú ẹ̀ṣẹ̀ tó ti dá kúrò? Ẹ̀ṣẹ̀ tó ti dá nígbà tó ti gbọ́njú, Ṣùgbọ́n nísinsìnyí ó wá ti dàgbàlagbà, ó wá sọ pé mi ò ní ṣèyí mọ́, mi ò ní ṣèyí mọ́. Gbogbo ètò ti dá sẹ́yìn, kí ló máa mú yẹn kúrò? Ó ti wà ní àkọsílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ló ń pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ̀jẹ̀ Jésù ló mú ẹ̀ṣẹ̀ kúrò. Nítorí náà, nígbà tó bá gba ìpèsè Olúwa yìí gbọ́, a ó kọ orúkọ rẹ sínú ìwé yìí, ó di àtúnbí. Ní kété tó bá ronúpìwàdà tó gba Jésù gbọ́, ó di àtúnbí nìyẹn. Ó gba ìdáláre, ó gba ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀. Nígbà tó bá ronúpìwàdà tó sì fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, a ó gbà ọ́ là, a ó tún ọ bí, a ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Lọ́run ló wà, kò sí láyé. Ìwé ọ̀dọ́ àgùntàn kò sí láyé, kò sí lọ́wọ́ pásọ̀ kankan, kò sí lọ́wọ́ wòlíì, kò sí lọ́wọ́ evangelist, kò sí lọ́wọ́ ajínrere, kò sí lọ́wọ́ pásọ̀. Ọwọ́ Jésù nìwé yẹn wà. Ọjọ́ tó o bá ti ronú padà tó gba Jésù gbọ́, ìwé yẹn ọwọ́ rẹ̀ ló wà, yóò sì kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ó túmọ̀ sí pé ó ti di ọmọ ìlú ọ̀run nìyẹn. A kọ orúkọ rẹ̀ sínú ìwé. Ohun tó sọ fáwọn àpèsè náà yẹn, Lúùkù orí 10 ẹsẹ̀ 20, ó ní ẹ má yọ̀ sí èyí pé ẹ̀mí èṣù tẹríba fún yín, ṣùgbọ́n ẹ máa yọ̀ torí pé a kọ orúkọ yín lé ọ̀run. Àwọn tó bá ti gba Jésù gbọ́, àwọn tó ronú padà tán gba Jésù gbọ́, a ti kọ orúkọ wọn sínú ìwé ìyè. A ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Kì í ṣe nípa iṣẹ́ rẹ, kì í ṣe nípa òdodo rẹ, kì í ṣe nípa agbára rẹ, kì í ṣe nípa ìlàkàkà rẹ, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ àti ìgbọràn sí ìpè Olúwa. Ó jẹ́ ìpè Olúwa tó ń pè ẹ́ pé ronú pìwàdà, gbàgbọ́ lónìí. Agbára wa kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Agbára wa kọ́ ló ń gbà wá lọ́wọ́ ìtinilọ́pọ̀pọ̀ ẹ̀ṣẹ̀, ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀, ìjìyà tó wà nínú ẹ̀ṣẹ̀, ìpọ́njú tó wà nínú ẹ̀ṣẹ̀, ìtinilọ́pọ̀pọ̀ tó wà nínú ẹ̀ṣẹ̀. Agbára wa kọ́ ló ń gbà wá, agbára Jésù ni. Agbára oore ọ̀fẹ́ ló ń gbà wá. Agbára oore ọ̀fẹ́ nìyẹn. Agbára tó oore ọ̀fẹ́ Jésù ní nìyẹn, ó ń gbà wá kó lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Agbára oore ọ̀fẹ́ Ọlọ́run ó mú ká lè borí ẹ̀ṣẹ̀. Agbára oore ọ̀fẹ́ Ọlọ́run ó lé ká lè ṣẹ́ ẹ̀ṣẹ̀ nígbà tí ẹ̀ṣẹ̀ bá yọjú sí wa. Mi ò ṣe. Jósẹ́fù afúnlọ́fẹ̀ẹ́ pé kó wá gba ìfẹ́kùfẹ́ ara lọ́fẹ̀ẹ́. Ìyàwó ọ̀gá rẹ̀ ní bá mi ṣe, ó ní rárá, bẹ́ẹ̀ kọ́ mọ̀mọ́. Dáníẹ́lì ó ní àǹfààní sóúnjẹ àdídùn ọba, ó ní rárá, bẹ́ẹ̀ kọ́, mi ò jẹ, mi ò jẹ́jẹ́ bọ̀rìṣà. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìyẹn. Orí ẹ̀ṣẹ̀ ò lè dá mọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìyẹn tá à ń pè lórí ọ̀fẹ́ nìyẹn. Kì í ṣe pé àákó ẹ̀ṣẹ̀ kúrò nílẹ̀, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ò ní sí láyé mọ́, ṣùgbọ́n bẹ́sẹ̀ tiẹ̀ wà lárọ̀ọ́wọ́tó, kò ṣeé ṣe mọ́, ò ní dá. Ó sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́. Torí gbà tá a dán Jésù Olúwa wò, èṣù mú ẹ̀ṣẹ̀ wá, ó ní rárá, bẹ́ẹ̀ kọ́. Àti kọ́ pé ọmọ èèyàn wọn ti gbó ipa oúnjẹ nìkan wà láàyè, bí kò sí nípa gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ló ti lèèyàn wà láàyè. Jésù ṣẹ́gun ìdánwò. Ìdánwò kì í ṣe ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ tó bá ṣubú sínú ìdánwò ló dẹ́ṣẹ̀. Agbára wo ni ó wà fún ọ lágbára lórí ìdánwò? Agbára oore ọ̀fẹ́ ni. Ohun tí Jésù mú wá sí ayé nìyí. Ó wá sí ayé nípa òtítọ́ àti oore ọ̀fẹ́ kó lè fún alágbára láti borí ẹ̀ṣẹ̀, ká lè dé ìlú ọ̀run rere ní ìgbẹ̀yìn, torí pé ìlú ọ̀run rere yẹn, ẹlẹ́ṣẹ̀ ò ní débẹ̀. Ẹni tá a bá tún bí ò ní wọ̀jọba Ọlọ́run. Ẹni tí ò bá di àtúnbí kò ní débẹ̀. Ìdí ẹ̀ ló fà á tọ́já sí pé Jésù ń pè ẹ́ lénìí pé wá sọ́dọ̀ mi, fi ẹ̀ṣẹ̀ tó ń dá sílẹ̀. Gbádùn ẹ̀ṣẹ̀ wà fúngbà díẹ̀ ni, ìgbádùn ẹ̀ṣẹ̀ fúngbà díẹ̀ ni. Mo sọ fún wa wípé 100 ọdún bí ìkan omi lọ́wọ́ rẹ ni. Ayérayé sì dúró níwájú gbogbo ènìyàn. Omi òkun tó yí ayé ká, kí nìkan omi ní í ṣe láàrin òkun omi tó yí ayé ká? Gbogbo àgbáyé tó bá kó yanrìn tó wà níbẹ̀ jọ, kò tí ì tó ayérayé. Nítorí náà, ó ṣe pàtàkì láti mọ òtítọ́ yìí pé ìgbádùn ẹ̀ṣẹ̀ fúngbà díẹ̀ ni, ìjìyà nínú ayé yìí fúngbà díẹ̀ ni. Òpin gbogbo kù sí dẹ̀dẹ̀, òpin gbogbo kù sí dẹ̀dẹ̀. Ẹ ronú pìwàdà kẹ́ sì gba ìhìnrere gbọ́. Ní ìparí, Ìpinnu olóríjorí láti dé ọ̀run rere. Pẹ̀lú gbogbo ohun tí Jésù wá ṣe fún wa, ó ní láti pinnu, torí àti kọ́ pé ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò di tútù, ṣùgbọ́n tó bá forí tì dópin la ó gbàlà. Ìpinnu ló fi lè forí tì dópin. Ẹ wo ọmọ tó fẹ́ kọ́ṣẹ́, ọmọ ẹ̀kọ́ṣẹ́, ọmọ iléèwé tí ò bá lè forí tì í, yóò sá kúrò, torí àwọn kankan mi ó dìde, àwọn oríṣi nǹkan ni ó wà sójú ọ̀nà rẹ̀ tí ó máa sọ fún pé sóòsì rò pé ó tẹ̀síwájú? Ṣùgbọ́n pẹ̀lú ìpinnu ọkàn, yóò sì parí iṣẹ́ tí ń kọ́ yẹn, pẹ̀lú gbogbo ìpọ́njú tó là kọjá níbẹ̀, pẹ̀lú gbogbo ìjìyà tó là kọjá, ó dẹ̀ bọ́sẹ̀ yẹn yọrí. Bí ọmọléèwé, ó pinnu lọ́kàn rẹ̀ pé àní wọ́n gbàwé ẹ̀rí jáde sẹ́ẹ̀, mi ò ní fàyè gba ohunkóhun láti dì mí lọ́wọ́. Kì í ṣe pé kò ní sí ẹ̀ṣẹ̀, kò ní sí ìdánwò, ṣùgbọ́n ó ti pinnu nínú ọkàn rẹ̀ pé mo fẹ́ ṣàṣeyọrí. Ó ti rí àwọn ẹgbẹ́ rẹ̀ tó ṣàṣeyọrí, ní èmi náà ó ṣàṣeyọrí. Ó pinnu nínú ọkàn rẹ̀. Pẹ̀lú ìpinnu ọkàn ló fi lè lọ sí ọ̀run o. Láìsí ìpinnu ọkàn, kò sẹ́ni tó lè débẹ̀ yẹn. Ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 11 ẹsẹ̀ 23, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ fún wa. Ẹni tí nígbà tí ó dé, tí ó sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run àwọn tó gbàgbọ́, ó yọ̀, ó sì gba gbogbo wọn níyànjú wípé pẹ̀lú ìpinnu ọkàn ní kí wọn kí ó faramọ́ Olúwa. Ẹni tó bá lòun gba Jésù gbọ́ tí ò lè pinnu, ẹni tó bá lòun gba Jésù gbọ́ tí ò lè pinnu lòdì sí ẹ̀ṣẹ̀, lòdì síṣẹ́ ara, irú ẹni bí ò lè débẹ̀ o. Pẹ̀lú ìpinnu ọkàn ní kó o faramọ́ Olúwa, torí pé àwọn tó ṣáájú wa ní ìgbàgbọ́ nìyẹn. Àwọn tó ṣẹ́gun ṣáájú, àwọn pẹ̀lú pinnu, wọ́n pinnu láti débẹ̀. Ìwé Hébérù orí 11, ìwé Hébérù orí 11, mo ka ẹsẹ̀ 13 rẹ̀. Hébérù orí 11, ẹ wo ẹsẹ̀ 13. Ó kà báyìí wípé ó ní gbogbo àwọn wọ̀nyí ló kú ní ìgbàgbọ́ láì rí ìlérí wọn nígbà, ṣùgbọ́n wọ́n rí wọn ní òkèèrè réré, wọ́n sì gbá wọn mú, wọ́n sì jẹ́wọ́ pé àlejò àti àtìpó ni àwọn lórí ilẹ̀ ayé. Àwọn tó ṣáájú wa nìyẹn o, ìjẹ́wọ́ wọn nìyẹn. Nítorí ẹsẹ̀ 14, nítorí pé àwọn tí ń sọ nǹkan irú báwọn nì, àwọn tí ń sọ nǹkan bẹ́ẹ̀, wọ́n fi hàn gbangba pé wọ́n ń ṣe àfẹ́rí ìlú kan tí í ṣe tiwọn. Ìlú ọ̀run rere, ìlú wa nìyẹn. Ayé kì í ṣèlú wa títí ayérayé. Olúwa ti pèsè àyè sílẹ̀ fún wa. Àwọn yẹn jẹ́wọ́, wọ́n ṣàfẹ́rí ìlú ní ẹsẹ̀ 15. Àti ní tòótọ́, ìbá ṣe pé wọ́n ti fi ìlú tí wọ́n ti jáde wá sọ́kàn, wọ́n bá ti rí àyè láti padà. Tó o bá fàgbèrè tó o fi sílẹ̀ sọ́kàn, ọtí tó o máa mu tó o fi sọ́kàn, panṣágà tó máa ń ṣe tó o fi sọ́kàn, olè tó máa ń jà tó o fi sọ́kàn, ó ti padà sẹ́yìn, ó padà síbẹ̀ pé ṣé wọn á ní gbádùn kankan mọ́ báyìí? Ṣùgbọ́n wọ́n mú ọkàn wọn kúrò níbẹ̀, wọ́n á fi sọ́kàn mọ́, wọ́n á fi ibi tí wọ́n ti jáde kúrò nínú ẹ̀ṣẹ̀, wọ́n á fi sọ́kàn mọ́, wọ́n fi ìlú tí wọ́n lọ sọ́kàn. Ẹsẹ̀ 16, ṣùgbọ́n nísinsìnyí wọ́n ń fẹ́ ìlú kan tí ó dára jù bẹ́ẹ̀ lọ, ìlú tó dára jayé lọ, èyí ni ti ọ̀run. Nítorí náà ojú wọn kò ti Ọlọ́run pé kí a máa pe òun ní Ọlọ́run wọn. Tá a fi ń pè àlọ́mọ Ọlọ́run nìyí. Ó fún alẹ́ mi ìsọdọ̀mọ́ra pé Ọlọ́run bàbá mi ti ń bẹ lọ́run. Ohun tó fún wa ní ìgboyà nìyẹn, nítorí tí ó ti pèsè ìlú kan sílẹ̀ fún wọn. Ó ti pèsè ìlú kan sílẹ̀ fún mi. Ó ti pèsè ìlú kan sílẹ̀ fún ọ. Tó bá di ọmọ Ọlọ́run, tó bá ronú padà, tó gbàgbọ́ lónìí, Olúwa ti pèsè ìlú kan sílẹ̀ fún gbogbo wa. Ṣùgbọ́n ìpinnu olóríjorí ló máa mú débẹ̀. Nínú Róòmù orí 8 ẹsẹ̀ 35, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 35, a rí ìpinnu àwọn ẹni ìwà bí Ọlọ́run ń bẹ̀ yẹn. Àwọn tó ń lọ sọ́run, wọ́n pinnu nínú ọkàn wọn. Àpọ́sítélì Pọ́ọ̀lù ló ń sọ̀rọ̀ yìí, verse 35, ó dà wípé ta ni yóò wá yà mí kúrò nínú ìfẹ́ Kristi? Ṣé ìpọ́njú ni? Ṣé wàhálà ni?
Ṣé inúnibíni ni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà? Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, nítorí ẹ̀ la ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá fún bí àgùntàn fún pípa. Kò sí tó lè yà wá kúrò nínú ìfẹ́ Kristi. Ọ̀run dá wa lójú, anídàálójú ọ̀run, kò sí tó lè yà wá. Ìgbógun ti àwọn ènìyàn, ìdúnkokò àwọn ènìyàn, ìbẹ̀rù àwọn ènìyàn, ohunkóhun yòówù tó ṣẹlẹ̀ kò lè mú apá ọkàn dà. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tó ṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa, nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú ẹ bóyá ẹ̀jẹ̀ adẹ́rù kú bá, kì í ṣe kú. Ikú lọ́nà sí ìyè. Nígbà tá a bá tiẹ̀ kú la lọ́nà ìyè ayérayé lọ. Ikú ló mú àwọn ìyè ayérayé, tàbí ìyè, tàbí àwọn áńgẹ́lì, tàbí àwọn ìjòyè, tàbí àwọn alágbára, gbogbo ẹ̀mí òkùnkùn pátá kò tó bẹ́ẹ̀, tàbí òǹgbà ìsinsìnyí, tàbí òǹgbà tí ń bọ̀, tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan, àbí kì í bá ṣẹ̀dá tọ́lọ́run dá. Àfẹn tó bá dára rẹ̀ tí kì í ṣẹ̀dá ọwọ́ Ọlọ́run ló lè yà wá kúrò nínú ìfẹ́ Kristi. Kò sí tó lè yà wá. Ìpinnu wa nìyí. Ohun tó gbọ́dọ̀ jẹ́ ìpinnu rẹ nìyí. Tàbí òkè, tàbí ọ̀gbun, tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tó ti wà nínú Kristi Jésù Olúwa wa. Nítorí náà, ṣe ìpinnu tó jinlẹ̀, ṣe ìpinnu gbòógì. Ó ní ìdojúkọ nínú ayé, ṣùgbọ́n síbẹ̀ pinnu nínú ọkàn rẹ. A rí àpẹẹrẹ ìpinnu tó jinlẹ̀ yìí nínú ìwé ìsìnkú Rúùtù orí 1 ẹsẹ̀ 16 sí 18. Àwọn obìnrin méjì, Rúùtù àti Ọ́fà, wọ́n fẹ́ tẹ̀lé ìyá ọkọ wọn, ṣùgbọ́n Rúùtù ní, "Wò ó, má rọ̀ mí láti padà sẹ́yìn. Mi ò bá kú sí ni màá kú sí. Èèyàn rẹ ló máa jẹ́ èèyàn mi, ìlú rẹ nílùú mi." Ó ti pinnu ọkàn rẹ̀, ó sì bá ìyá ọkọ rẹ̀ lọ. Ṣùgbọ́n Ọ́fà tí ò pinnu, ó padà sẹ́yìn, ó padà sínú bọ̀rìṣà. Má padà sínú ẹ̀ṣẹ̀. Ní ìpinnu tó jinlẹ̀. Àwọn tí bá ṣe ìpinnu tó jinlẹ̀ bẹ́ẹ̀, wọn yóò dé ọ̀run rere o. Àwọn tó bá ṣe ìpinnu tó jinlẹ̀ bẹ́ẹ̀, wọn ó dé ìlú ọ̀run rere nígbẹ̀yìn, torí pé Olúwa ti pèsè ìlú kan sílẹ̀ fún wa. Pẹ̀lú ìpinnu ọkàn, faramọ́ Olúwa. Ní ìparí, Jòhánù orí 6, káwo ohun tó ṣẹlẹ̀ nígbà tí Jésù wà láyé. Àwọn ọmọ ẹ̀yìn kan tẹ̀lé Jésù, àwọn 70. Ṣùgbọ́n nígbà tán gbọ́ ọ̀rọ̀ tó lé, wọ́n ní, "Ta ló lè gbọ́ èyí?" Wọ́n wá padà sẹ́yìn. Ọ̀rọ̀ yìí wà nínú Jòhánù orí 6 ẹsẹ̀ 66, 66. Nítorí èyí, ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá a rìn mọ́. Nítorí ọ̀rọ̀ tí wọ́n gbọ́, torí ọ̀rọ̀ tó le tí wọ́n gbọ́, wọ́n padà sẹ́yìn. Wọn ò pin nínú ọkàn wọn dáadáa, ìpinnu wọn ò jinlẹ̀. Nítorí náà, Jésù wí fún àwọn 12 yòókù pé, "Ẹ̀yin pẹ̀lú fẹ́ lọ bí? Sẹ́yìn pẹ̀lú fẹ́ padà sẹ́yìn?" Nígbà náà ni Símónì Pétérù dá a lóhùn wípé, "Olúwa, ọ̀dọ̀ ta làwa ó lọ? Kò sólùgbàlà míì mọ́, kò sí ọ̀nà míì mọ́ lọ sọ́run, kò sólùdáǹdè mìíràn mọ́, kò sẹ́ni tí ó rà wá padà mọ́. Ta ni ó tún fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá mọ́? Ta ni ó tún kú fún wa? Ta ló wá kú fún wa lórí igi àgbélébùú? Kò sólùgbàlà míì mọ́. Ọ̀dọ̀ ta làwa ó lọ? Àwa, ìwọ ló ní ọ̀rọ̀ ìyè lọ́wọ́, ìwọ lọ lọ́rọ̀ ìyè ànípẹ̀kun. Àwa sì ti gbàgbọ́, a sì mọ̀ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run alààyè. Ìwọ ni Jésù, ìwọ ni ọ̀nà sọ́dọ̀ Bàbá. Ẹnikẹ́ni kò lè dọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ rẹ̀. A lọ sọ́dọ̀ ẹlòmíì o, kò sí bí a lọ mọ́. A ò lè, kò sí ìbá àlejò báyìí lọ, a lè padà sẹ́yìn mọ́. A ti fọwọ́ lé ètùlẹ̀, a ò lè bójú wẹ̀yìn mọ́. Jésù ni ó dáa nígbà náà. Ẹ̀yin tí mo yàn, tẹ́ ẹ bá dúró dópin, ẹ jẹ́ gbádùn ayérayé. Ìpinnu táwọn àpẹ́sẹ́lì ní nìyẹn. Ìgbà tí wọ́n dúró nù ìpinnu yẹn, tó bá wo ìwé Ìfihàn orí 21, ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 14, ó sọ fún wa pé ó ní ní ọ̀run rere yẹn, odi ìlú náà sì ní ìpìlẹ̀ 12, Àti lórí wọn orúkọ àwọn àpẹ́sẹ̀lì 12 ti ọ̀dọ́ àgùntàn. Ohun tó fà á nìyẹn, wọ́n dúró dópin. Orúkọ wọn wà lára odi ìlú yẹn. Ìlú tá à ń lọ nìyẹn, ìlú ọ̀run rere nìyẹn, torí pé wọ́n pinnu nígbà tó lé àtìgbà tó dẹ̀, wọ́n dúró ti sin nínú Olúwa, wọ́n dúró gbáígbáí pẹ̀lú Jésù. Inúnibíni dé, kò dá wọn padà. Àwọn ẹlẹ́sìn Judésì, wọ́n gbógun tì wọ́n, wọn ò padà sẹ́yìn. Àwọn ẹlẹ́sìn Herodianism, wọ́n gbógun tì wọ́n, wọn ò padà sẹ́yìn. Hẹ́rọ́dù ó dìde sí wọn, wọn ò padà sẹ́yìn. Gbogbo Júù dìde sí wọn, wọn ò padà sẹ́yìn. Wọ́n dúró ṣinṣin. Gbàtà dúró ṣinṣin bẹ́ẹ̀ nínú ìpinnu wọn, wọ́n sì dúró títí dé òpin. Ẹ má forí tì dópin láwùgbàlà. Ìpinnu rẹ ló máa mú ọ sọ bí tó fi lu ayérayé. Irú ogun yòówù tó bá dìde, pinnu nínú ọkàn rẹ pé mi ò ní padà sẹ́yìn. Àwọn àpẹ́sẹ̀lì dúró títí dé òpin. Ohun tó ṣẹlẹ̀ nìyí o. Odi ìlú náà sì ní ìpìlẹ̀ 12, àti lórí àwọn orúkọ wọn àwọn àpẹ́sẹ̀lì 12 ti ọ̀dọ́ àgùntàn. Wọ́n forí tì títí dópin. Mo gbàdúrà, èmi àtiwọ́ forí tì dópin lórúkọ Jésù. Ṣùgbọ́n ronúpìwàdà o, gba Jésù lólúwa àtùgbàlà rẹ o. Ìwọ tó bá sì gbàgbọ́, pinnu lọ́kàn rẹ, jẹ́ kí pinnu rẹ ó jinlẹ̀. Díjú sí nǹkan tí í ṣe ti ayé. Ayé ò lọ títí. Mo sọ fún ẹ pé 100 ọdún ìkan omi ni. Ìgbádùn ayé kò lọ títí, ìjìyànú ayé kò lọ títí. A sì rí àpẹẹrẹ yìí nínú ayé Lásárù àtọlọ́rọ̀. Ọlọ́rọ̀ ò jọlọ̀ lọ títí, ikú dé. Lásárù ò jìyà lọ títí, ikú dé. Ikú fòpin sí gbogbo nǹkan pátápátá. Lásárù ò máa jìyà lọ títí o. Nígbà tó sì kú tó dọ̀run rere, ó bẹ̀rẹ̀ sí í jẹ̀gbádùn títí dé àkókò yìí. Ìgbádùn ọlọ́rọ̀ ò lọ títí o. Ìgbà tó kú, ó bẹ̀rẹ̀ sí í joró, ó ń joró di mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Pinnu nínú ọkàn rẹ pé ó lọ sílùú ọ̀run rere. Olúwa ń pè ọ́ lákòókò yìí, jẹ́ ìpè Olúwa. Ìwọ tó bá sì jẹ́ ìpè Olúwa, pinnu lọ́kàn rẹ, jẹ́ kí pinnu rẹ kó jinlẹ̀ pé kò sí tó máa yà mí kó náà fẹ́ kí sí. Mo gbàdúrà yìí pé ó dúró ṣinṣin, ó forí tì dópin lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù tó fún wa láti forí tì dópin. Ẹ ti ju ẹ jẹ́ ká gbàdúrà. Tẹ́lẹ̀ rẹ̀ bá jẹ́ ká gbàdúrà. Ìwọ tó bá pinnu lónìí láti tẹ̀lé Jésù, pinnu nínú ọkàn rẹ: Olúwa, mo pinnu lónìí, mo tẹ̀lé ọ lẹ́yìn. Mo kọ̀ ayé àti èṣù sílẹ̀, mo kọ̀ ẹ̀ṣẹ̀ àti èṣù sílẹ̀, mo tẹ̀lé ọ lónìí, mo gbà ẹ́ lólúwa tó gbàlà mi. Ìwọ tó bá sì gbàgbọ́ tẹ́lẹ̀, ṣe ìpinnu ọ̀tún. Má jẹ́ kónkó kó yà kó nínú fẹ́ Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.